Ẹ wo ọmọkùnrin yìí bó ṣe sọmọ ọdún 2 ṣìkàṣìkà. Àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá àgbègbè Egba níjọba ìbílẹ̀ Uhunmwonde nípìnlẹ̀ Edo ti sọ pé ọ̀dọ̀ àwọn ni ọmọdékùnrin kan, Nathaniel Oghenechukwu, ẹni ọdún 16 wà, táwọn sì ń ṣèwádìí nípa ẹ̀sùn tí wọ́n fi kàn án. Wọ́n ní gbàrà táwọn bá ti parí ìwádìí àwọn tán làwọn máa fojú rẹ̀ balẹ̀-ẹjọ́. Aláròye gbọ́ pé ẹ̀sùn tí wọ́n fi kan Nathaniel ni pé ó fipá bá ọmọ ọdún 2 kan sùn nílé àwọn òbí rẹ̀ láìpẹ́ yìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Chidi Nwabuzor, tó ṣàfihàn Nathaniel fáwọn oníròyìn lákòókò tí wọ́n ń sọ àṣeyọrí àwọn ọlọ́pàá láti gbógun ti ìwà ọ̀daràn láàrin ìlú náà, sọ pé àwọn àjọ kan tó ń gbógun ti ìfipábánilòpọ̀ láàrin ìlú ló lọ́ọ́ fọ̀rọ̀ Nathaniel tó àwọn ọlọ́pàá létí, táwọn sì tara ṣàṣà lọ́ọ́ fọwọ́ òfin mú un nílé àwọn òbí rẹ̀. Ṣá o, Nathaniel pàápàá ti jẹ́wọ́ pé òun kò mọ ohun tó kọlu òun rárá tóun fi hùwà rádaràda náà pẹ̀lú ọmọ ọdún 2 ọ̀hún. Nathaniel ní àfi bí èdì lọ̀rọ̀ òun jọ o, kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí ọmọ náà máa wá sílé wa. Ẹ̀gbọ́n mi kan ni ọmọ náà máa ń wá bá ṣeré. Lọ́jọ́ tí èṣù yá mi lò yìí, gbàrà tí ọmọ náà délé wa ni mo ti sọ fún un pé ẹ̀gbọ́n mi tó máa ń wá bá ṣeré kò sí nílé, ṣùgbọ́n ọmọ náà kọ̀, kò padà sílé wọn. Ṣe ló takú pé òun ò ní lọ. Bí mo ṣe tàn án wọlé nìyẹn o, tí mo sì bọ́ níkà kékeré kan báyìí tó wọ̀ sídìí. Kẹ́ẹ̀sì máa wò ó, mi ò kí kinní mi bọ̀ ọ́ lójú ara tán. Ó dájú pé àárín itan ọmọ náà ni mo kí kinní mi bọ̀, kì í ṣe ojú ara ẹ̀ gan-an. Ìgbà àkọ́kọ́ mi rèé tí mo máa dán irú nǹkan bẹ́ẹ̀ wò, ó sì dá mi lójú pé iṣẹ́ ọwọ́ èṣù ni ohun tí mo ṣe yìí, gẹ́gẹ́ bọ́mọkùnrin ọ̀hún ṣe wí. Nwabuzor ti sọ pé gbàrà táwọn bá ti parí ìwádìí àwọn tán làwọn máa ti fojú Nathaniel balẹ̀-ẹjọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.